Bẹ́ẹ̀ ń bá ní ọ̀ṣọ́jú mi fèrè DJ YK ni. Bẹ́ẹ̀ ń bá sì ní ọ̀bá mi lójijì, òpùrọ́ ní mẹ́nu. Bẹ́ẹ̀ ń bá lára fún mi pẹ̀lú ẹ̀ ó ṣẹlẹ̀, á jẹ́ pé wọn ò sọ̀rọ̀ lọ́pọlọ nu o. Bẹ́ẹ̀ ń bá wá ló ṣe é tètè ṣe é gbé kúrò lára. Skip of tongue ní ń bá mi jà o. Ikú late ọba Dr. Yisa Ọláníyan ọmú kàyéfì ńlá wá lásìkò tí ó yẹ. Ìgbájú ńlá tí wọ́n ń pè ní big slap ló jẹ́ fún gbogbo ọmọ Ìpókíà pátápátá. Fẹ́mi gan tí mo jó lólùfẹ́ Ìpókíà. Kódà ojú mi ò tí ì clear láti ọjọ́ burúkú tá àti ẹ̀mẹ́ni tó lórí láyà tọ́lọ́rẹ̀ẹ́ bírèkì ìròyìn ìbànújẹ́ náà tó wá sórí àgbà àtọlọgbọ́n kodò. Látìgbà náà títí dàsìkò yìí, ọmọ ṣe o. Mo wá dẹni tí ń fojoojúmọ́ ronú pé àbí oṣù April la wà ní. Àmọ́ April ò full látìgbà náà o. Àbí wọ́n máa ń ya prank ọlọ́sẹ̀ 2 ni. Kábíyèsí ọ̀sìn ní time content bí eléyìí. Mo wá gbà pọ́ bá Yíṣà Ọláníyan ti rèwàlẹ̀ àṣà lóòótọ́ o. Ká tó rérin ọ̀dìgbò, ká tó rẹ́fọ̀n ọ̀dọ̀dàn, ká tó ríru ọba bíi Dr. Yíṣà Ọláníyan. Ọ̀tún dojú àlá o. Mo bá yín dárò ọba yín ní Ìpókíà o. Ẹ̀yin náà ẹ bá ń dárò ọba tí fún mi nímọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ bíbí inú ẹni. Ọmọ ṣe o. Gbogbo Ìpókì mẹ́kùn nílé lóko àti lẹ́yìn odi. Ẹ̀bá mọ̀já wò ó pẹ́ nìkan lọ pa kábíyèsí o. Ẹnìkan ò lè dọ́ba Yíṣà Ọláníyan pa oje. Sẹ́yìn ò fura ní. Sẹ́yìn ò fura pọ́kàn lára àwọn màláìkà tó lódùmarè ọba àtàwọn alálẹ̀ rán wá sílé ayé. Ní bàbá Yíṣà Ọláníyan dàn. Bẹ́ẹ̀yàn kan bá wá dúró sí kọ̀rọ̀ kan tó ní sọ́tán, ó ti lọ. Tó ló mọ̀ pọ́n tí ó gbẹ̀yìn Yíṣà Ọláníyan nù. Níwọ̀n ìgbà tí wọ́n yìí ti fi kú yọ ni. Ẹ wá bá ń sọ fúnru onítọ̀hún pé dandan ni kákàrà lé onítọ̀hún náà kú rọ́jú láìpẹ́. Ọlọ́run ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń gùn mí o. Ọmọlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tí ń gùn mí. Gbogbo Ìpókíà pátápátá ànàgóye wa. Ọ̀rọ̀ tí ń gùn mí o. Ẹ jẹ́ ń dánu dúró báyìí ná, kí n wá fò síbi tọ́rọ̀ ń gùn mí sí. Orí àpèrè dìrókò àti Ìpókíà Kingdom. Ọ̀yẹ́ ẹ máa gbọ́ o. Ọ̀yá ẹ máa gbọ́.